Ọwọ́ tẹ̀ wọ́n, ọwọ́ pálábá wọn ségi. Wọ́n níjọ́ kan tó lè ìjọ kan tó lóhùn o. Mo gbóṣùbà káre fún ẹgbẹ́ ẹlẹ́ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn látàrí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí. Wọ́n mú bàbá àtọmọ mẹ́ta. Ẹ tó wá gbọ́ ọ̀nà tí àwọn agbésùnmọ̀mí tẹ́ ń gbà ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá o. Ẹ súnmọ́ bí ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já a fura o látàrí bí àwọn agbésùnmọ̀mí ṣe ń ṣọṣẹ́ káàkiri agbègbè wa nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn bàbá wa ni o, wọ́n ní pásá ò fura, pásá ń já, àjà ò fura, àjà ń jìn, bónílé ò fura, olè ní oko o. Àwọn agbésùnmọ̀mí tí ń gbé àwọn èèyàn wọgbó, tẹ́ ń gba oríṣiríṣi ọ̀nà yìí, ẹ mọ̀ já a fura, ẹ já wọ́nà bá ṣe ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí. Màálùú ní láwọn ń dà o, ṣùgbọ́n látàrí màálùú tí ń dà, wọ́n ń ṣọṣẹ́, wọ́n ń gbá àwọn èèyàn wọgbó, wọ́n ń gbowó ribiribi. Níbo ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀? Yín èèyàn, ẹ súnmọ́ bí yìí, wọ́n gbé e débẹ̀, wọ́n ṣàlàyé. Ẹ wá nǹkan fìdílé, wọ́n yànnà náà tí ó yẹ yín lórí ìkànnì Kólé Ìjẹ̀ṣà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé, a kí yín káàbọ̀ sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá wa tẹ follow button yín, kẹ́yìn náà kẹ́ tó lè mọ jàǹfààní lóòrèkóòrè bàbá tó ṣe mú fúnra wá sórí ìkànnì ẹ. Bẹ́ẹ̀ ṣe ń bá wa tẹ̀ ntẹ́yìn náà bá dáwọ́ yín lé òrèrè báyìí la máa já sí. Ẹ má wàá gbàgbé, ẹ pín fọ́nrán yìí, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ kó kan aráalé, kó kan ará oko, kó kan ọkùnrin, kó kan obìnrin, káwọn náà lè mọ gbogbo ọ̀nà tí àwọn agbésùnmọ̀mí tó ń gbà tẹ́ ń gbà sọsẹ́. Àdúrà mi sí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá ni pé orí wa ò ní gbàbọ̀dè, àmọ́ ní bọ́ sọ́wọ́ agbéniwọgbó. Tọ́ ẹ má jẹun gbà yín lákòókò. Wọ́n ní bá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe o, àríṣẹ́ mọ̀ ṣe àgbọ̀lẹ́ni. Ẹ jẹ́ n sáré yànnà náà bí ọ̀rọ̀ náà ṣe lọ. Ọwọ́ àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ó tẹ bàbá Fúlàní àti ọmọ mẹ́ta tí wọ́n ń fi màlúù bojú, tó sì jẹ́ pé ṣe ni ń sọṣẹ́ tẹ́ ń gbà àwọn èèyàn wọgbó, tẹ́ ń gbowó ribiribi. Ojú táwọn èèyàn sì fi ń wò wọ́n ní agbègbè náà ni pé àwọn eléyìí wọn ò kì í ṣe gbénigbéni o, wípé iṣẹ́ wọn ni wọ́n ń ṣe. Àṣé ṣe ni wọ́n ń fi màlúù bojú tí wọ́n sì ń sọṣẹ́. Ẹ wá mọ bá sì rí wọn ṣe tú. Alàgbà kan mọ̀nẹ́mọ̀ gbé tí wọ́n sì béèrè owó ribiribi lọ́wọ́ àwọn ẹbí àti ará alàgbà náà. Àwọn èèyàn pakítí mọ́ra, wọ́n sanwó náà jọ, wọ́n sì sanwó ribiribi fáwọn agbésùnmọ̀mí, ìyẹn àwọn Fúlàní tó ń da màlúù kiri. Ẹ wá mọ ìyàlẹ́nu bẹ̀ ni pé àwọn agbésùnmọ̀mí yìí gbowó, ṣùgbọ́n wọ́n kọ̀, wọn ò fi alàgbà sílẹ̀. Bó ṣe di pé àwọn ẹbí gbéra, wọ́n bá gba ọ̀dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn lọ, làwọn Àmọ̀tẹ́kùn bá bẹ̀rẹ̀ sí ní pitú ọwọ́ wọn o. Ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn, ọwọ́ pálábá wọn ségi o. Ìyẹn bàbá àtọmọ tó ń da màlúù kiri, tẹ́ ń fi màlúù bojú. Sẹ́ẹ̀rí pé nílẹ̀ Yorùbá àníṣe ṣe tààràtàrà látàrí ètò ààbò ìyẹn nílẹ̀ Yorùbá. Kí wàá ní orúkọ bàbá àti ọmọ mẹ́ta tí ọwọ́ tẹ̀? Ẹ wá mọ tó ṣeni ní kàyéfì ń bẹ̀ ni pé bàbá kankan náà ló bí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n sì ń ṣiṣẹ́ ajínigbé, wọ́n sì ń gbowó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ àwọn èèyàn. Bàbá wọn ló sì kẹrin. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn èèyàn yìí ń múṣẹ́ ní ọ̀kúnkúndùn. Ẹ wá gbọ́n tí wọ́n gbà lọ́wọ́ ẹbí àwọn alàgbà náà. Wọ́n gba sìgá, wọ́n gba oògùn olóró lóríṣìíríṣìí, wọ́n sì gbowó ribiribi, ṣùgbọ́n wọn ò fi alàgbà yìí sílẹ̀. Mo wá gbé òṣùbà káre fún àwọn ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo látàrí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe níbi tí àwọn Fúlàní wá fi ṣe bùgbé tẹ́sí ń ṣiṣẹ́ láabi wọn. Tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní Ọba Ilé Àkókó, ìyẹn ní ìpínlẹ̀ Ondo, South West ní ìpínlẹ̀ Ondo. Ẹ wá mọ àrà tí bàbá àtọmọ yìí tí wọ́n ń dá, kẹ́ lè mọ̀ pé wọ́n ti ń sọsẹ́ yìí ọjọ́ ti pẹ́. Ọlọ́run kan sọ pé ó tàkòkò tọwọ́ pálábá àwọn máa ṣégi ni. Ọ̀nà wá pé àwọn ẹbí àtàrà alàgbà pé àwọn ti gbé èèyàn yẹn kan wọgbó o, wípé iye táwọn ó sì gbà 40 million ni. Ṣé wá rí lẹ́yìn 40 million yẹn, wọ́n tún wá ń demand fún àwọn oògùn olóró, kódà wọ́n tún ń béèrè fún sìgá. Kẹ́ ẹ lè mọ ibi tí àyè gbà wọ́n dé. Ibẹ̀ ni ẹ máa ti mọ̀ pé ṣe rí nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká múra, ká tagírí, ká fìfẹ́ bára wa lò, ká lè ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí, ká lé wọn kúrò lórí ilẹ̀ wa, kí ọ̀rọ̀ wa kó má bàa dàbí ikú tó ń pojú gbà ẹni tó jẹ́ pé òwe ló ń pa fún ni. Ńlọrọ̀ kan tó ń kọ mí lóminú lórí ẹ̀rọ ayélujára látàrí ibi tí a ti rí olóyè Sunday Igboho tẹ́ ti ń gbé àwọn ìgbésẹ̀ kan láti ṣẹ́gun àwọn èèyàn yìí kán fi ilẹ̀ Yorùbá sílẹ̀, látó ti ráwọn nǹkan náà tẹ́ ń jáde ẹ́ tí wọ́n ń gbógun ti gbogbo akitiyan olóyè Sunday Igboho pé òun ní kinní kan, òun ní kinní kan. So gbogbo nǹkan báyìí kò yẹ kó máa lọ báyìí. Ẹ jẹ́ ká fìfẹ́ bára wa lò papọ̀ Kí àwọn olóyè Sunday Igboho, àwọn ìrù ẹkùn kán ṣiṣẹ́ wọn, kí àwọn Àmọ̀tẹ́kùn kán ṣiṣẹ́ wọn, kí àwọn ẹgbẹ́ yòókù náà kán ṣiṣẹ́ wọn, ká wá gbóríyìn fún gbogbo wọn kán bá wa ṣẹ́gun àwọn èèyàn yìí. Torí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí ńlẹ̀ Yorùbá yìí, ó ti di àgbàrá òjò, kò lóun ò nílé wó, onílé ni ò ní gbà fún un. Ṣé wá rí àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo? Akọni ni wọ́n, kódà ọmọ ọkọ ni wọ́n pẹ̀lú. Tẹ́ bá ní ká máa ka iye àwọn Àmọ̀tẹ́kùn tó ń ṣiṣẹ́ takuntakun nílẹ̀ Yorùbá wa yìí, wọ́n á mú àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo látàrí iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe nípínlẹ̀ náà. Mo gbé òṣùbà káre fún yín. Ẹ máa gbọ́ orúkọ àwọn tí ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn tẹ̀ o. Orúkọ ọ̀kan nínú wọn jẹ́ Usman, ọmọ ọdún 27. Ìkejì, ìyẹn ọmọ ọdún 27, ìyẹn Wahab lórúkọ ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni Yakubu, ọmọ ọdún 18. Ẹni tó wá jẹ́ bàbá wọn, ìyẹn jẹ́ ọmọ ọdún 4 ó dín ní 60. Orúkọ bàbá wọn ni Iliasu. Wọ́n ní kódà lẹ́yìn ìgbà tí ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn tẹ̀ wọ́n tán, ransom tí wọ́n gbà lọ́wọ́ àwọn fámìlì alàgbà, ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn gba 75% padà látàrí àwọn owó àtàwọn sìgá tí wọ́n gbà àtàwọn oògùn olóró. Wọ́n ní gbogbo ẹ̀, àwọn gba 75% padà lọ́wọ́ àwọn ajínigbé yìí tí wọ́n ń fi iṣẹ́ màálùú tí wọ́n fi ń bojú. Ṣé ti wá rí i pé aníṣẹ́ ṣe báyìí? Ṣé ti rí i pé aníṣẹ́ takuntakun ṣe nílẹ̀ Yorùbá? Gbogbo ìsọ̀rísọ̀rí kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí ètò ààbò kó ṣe pàtàkì, ká mú ètò ààbò ní ọ̀kúnkúndùn ká lè ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí. Ọ̀rọ̀ nípa àwọn èèyàn wa tí wọ́n gbé ní oríire, ìyẹn àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́, oríṣiríṣi fọ́nrán ló ń lọ lórí ẹ̀rọ ayélujára látàrí bí àwọn nǹkan ṣe ń sọ pé wọ́n ti gba àwọn èèyàn yìí sílẹ̀, tí ó sì rí bẹ́ẹ̀. Nítòótọ́, àdúrà gbogbo wa ni pé kí Ọlọ́run kó jẹ́ kí wọ́n rí àwọn èèyàn yìí gbà. Ọ̀rọ̀ yìí ṣe nǹkan téèyàn fi ń pa irọ́ lórí ẹ̀rọ ayélujára. Àwọn tẹ́ ń wà ní àhámọ́ láti di odidi bíi 47 days tí àwọn kan wá ń bọ́ sórí ẹ̀rọ ayélujára tẹ́ ń sọ pé wọ́n ti ráwọn èèyàn náà gbà. Ṣé ìdùnnú àwọn tó wà ní àhámọ́ àwọn agbésùnmọ̀mí, ṣé ìdùnnú wọn ni? Tọ́ ẹ̀yin èèyàn, àwọn èèyàn yìí ò tí ì kúrò láhàámọ́ agbésùnmọ̀mí o. Ẹ jẹ́ ká tó bẹ̀rẹ̀ sí ní pariwo sétí àwọn ìjọba wa kán bá tètè bá wa wá àtúnṣe sí ọ̀rọ̀ àwọn èèyàn yìí. Ẹ jẹ́ ká ṣọ́ra o, ntẹ̀yàn bá gbìn ní ó ká o. Ẹ wo ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí la ní ká mú wá sí etí gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáláyé bí tẹ́ ẹ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá. Ẹ lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa, etí náà ò ní di. Ẹ má gbàgbé, ẹ bá wa pín fọ́nrán yìí, ẹ pín kó gófà, kó kan onílé, kó kan àlejò, kó kọ ọkùnrin, kó kọ obìnrin. Bó bá tó ṣe ń lọ, àtò máa mú wá lọ́lọ́kan òjọ̀kan lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé a ní bọ́ sọ́wọ́ àwọn agbéniwọgbó, orí wa ò ní gbàbọ̀dẹ̀. Ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.